فقل الشيخ محيي الدين ملكا ونادي إن عظمة شبت ظفارها واستعدل يا أكرم الخلق على ربه وخير من فيه مبين يسأل قد مسني الكرب وكم مرة فرجت كربا بعد يذئل أجل بذاب الذي يشتكي وإن توقفت فمن أسأل ولن ترى أعجز مني فما لشدة أقوى ولا أحمل وحيلتي ضاقت وصبري انقضى ولست أدري ما الذي أفعل فأنت باب الله أي امرئ أتاه من غيرك يدخل. صلى عليك الله ما صفأت زهر الرواب نسمة شمأل ولا علي ولا صحابي ما جردت ساجية ملوت ومخدل مسلما ما فاح نشر الصباح فضاء منه الند والمندل.
فسبحان الذي عرف مطالبنا كذا هدفا لا أنت إلهنا المعطي تفوق صفات من وصفا بقدرته تجلى من رأينا أنه شرفا بقدرته تجلى من رأينا أنه شرفا.
بذكرك يا مولى الورى.
بذكرك يا مولى الورى نتناعم.
وقد خاب.
قد خاب قوم عن سبيلك قد عموا.
Gbogbo àwọn olólùfẹ́ Ọlọ́run àtànábì tiwa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bídhikirika.
بذكرك يا مولى الورى نتناعم.
Qad khaba.
وقد خاب قوم
Tí ò fara jí.
عن سبيلك قد عموا.
Fara jí.
وقد خاب قوم عن سبيلك قد عموا.
Shahidna.
شهدنا يقينا أن علمك واسع وأنت ترى ما في القلوب وتعلم.
Ó lè jẹ́ máa fi kùlúbì, àwọn máa fi gùyúbì.
شهدنا يقينا أن علمك واسع وأنت ترى ما في قلوب وتعلم.
Gbogbo wa yìí tá a wà níbí, àwọn ọkùnrin ò dáhùn. Àbá síbí ni.
سترنا معاصينا.
Satarna ma'asina.
سترنا معاصينا عن الخلق غفلة وأنت ترانا ثم تعفو وترحم.
Adúgbò fọ́lọ́run.
Alhamdulillah.
Apá bí náà ti dúpẹ́ jáke.
سترنا معاصينا عن الخلق غفلة.
Balẹ̀ kí
وأنت ترانا ثم تعفو وترحم.
ẹ̀ka bọ̀ láti. Ọba wo ni Asataru? Ọba tó ṣe pé ń bù aláṣírí.
Ipò aláṣírí.
Bí ò bá bù aláṣírí ni, a ní lè dúró tira wa báyìí.
A nílè dúró tiwa wa báyìí.
أتعرف ساترا للعيب غيري.
Satar.
أنا ستار فاطلبني تجدني.
Ẹ̀yin àfáà.
أنا ستار فاطلبني تجدني.
Ọba tí ń boni láṣírí.
Ipò ni láṣírí.
أتعرف ساترا للعيب غيري.
Ó lè jọ ọmọ.
Sọ́ọ̀mà.
Ẹni tí ń bo àléébù èèyàn láṣìírí ibi títà kùdìẹ̀kùdìẹ̀ wá.
Kùdìẹ̀kudiẹ wa.
Ọlọ́run sọ ọmọ ẹni tó tún lè bò láṣìírí lẹ́yìn èmi Ọlọ́run ni.
أنا ستار.
Èmi lọ́ba tí ń boni láṣìírí.
فاطلبني تجدني.
Ọlọ́run lọ́kùn bò aláṣìírí.
أنا ستار.
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa.
فاطلبني تجدني.
Ṣọ̀ká ní.
Ọba ọgbọ́n Rahmanu.
سترنا معاصينا
Ọba tí ń bò aláṣìírí.
عن الخلق غفلة.
Kápẹ́ ní bí òkú ẹran ṣe máa ń rùn ní ẹ̀ṣẹ̀ máa ń rùn jáde lára ẹ̀dá ni. Kò sẹ́ni tí ó ṣe é jòkó tì.
Ẹnìkan ò ní ṣe é jòkó tì.
Síbẹ̀ a máa kún alára alá ọba ẹlẹ́sẹ̀ sínú.
Ọba ẹlẹ́sẹ̀.
Alágbàkò sí la jòkó tì.
Alágbàkó ẹ̀ṣẹ̀ ni.
Ká tó pàdé jọ́nà tá a pàdé ta pé èèyàn gidi ni Ọlọ́run ló mọ iye ẹ̀mí tó ti gbà.
Tó ti gbà.
سترنا معاصينا عن الخلق غفلة.
Sárájì. Obìnrin awọlé ọkọ.
Obìnrin awọlé ọkọ.
Ọkọ onímọ̀ tó ti dánwò rí.
Ní mọ tó ti dáwò sẹ́yìn.
Ọlọ́run ò sì ní tú láṣìírí.
Ọlọ́run sì ní tú láṣìírí.
وأنت ترانا.
Ọkùnrin míì bí ìbá ti gbọ́nà ń bò láṣìírí.
Ọkùnrin míì. Ìbá ṣe bíbú àṣírí Ọlọ́run.
Kò yẹ kó róbìn fẹ́.
Ọ̀yọ́ owó mi gidi fẹ́.
Àmá àṣírí bò.
Àṣírí bò.
Ọlọ́run ò sì tú lónìí.
Ọlọ́run ò sì tún dè ní.
Ẹ́
سترنا معاصينا.
Olùwọ́ Ọlọ́run.
Ọlọ́run.
Ó sì bò aláṣìírí àwọn ẹ̀ṣẹ̀ wa. Ọ̀bùà.
Ó bò
عن الخلق غفلة.
Àwọn ẹ̀dá rẹ.
Àwọn ẹ̀dá rẹ̀.
Ọ̀jẹ́ wọn mọ bí a kù sí. Ọba aláṣìírí.
Ọba aláṣìírí.
وأنت ترانا.
Gbogbo tá a sì ṣe lọ rí orí gedegbe báyìí.
Orí gedegbe.
ثم تعفو وترحم.
Ọtún wá ṣàmójúkò fún wa.
Ṣàmójúkò.
Ọtún wá ń kẹ́ wa.
Ó tún kẹ́ wa.
Tó ń tẹ̀sẹ̀ wa, à ń jẹ àmú ayó ara sọ̀wọ̀. Tó yẹ kí kálukú ó kú pẹ̀lú fìtínà.
Pẹ̀lú wàhálà.
Síbẹ̀, Ọlọ́run káwà ló kò ká igbó lára wa.
إلهي تحملنا ذنوبا عظيمة.
Ee. Bẹ́ẹ̀ni.
أسأنا وقصرنا وجودك أعظم.
Aṣàbúrú tó pọ̀.
أسأنا وقصرنا.
Wọ́n kàn sọ́rí náà. Akuru ara àsìn ọ́ tó bó ṣe yẹ.
وجودك أعظم.
Àmọ́ rẹ̀ wọ Ọlọ́run ju gbogbo tá a ṣe lọ.
أسأنا وقصرنا وجودك أعظم.
Mójúkó bẹ́ẹ̀. Dákun, ìwọ tó bá rí ara rẹ bí ẹlẹ́ṣẹ̀ bíi tèmi, dákun súnra kì lálẹ́.
Súnra kì lálẹ́ yìí.
إلهي تحملنا ذنوبا عظيمة.
Ẹ̀ṣẹ̀. Ọmọbìnrin sẹ́yìn lórí méje.
Lórí méje.
Ọwọ́ níra wọn yóò papọ̀.
Bàláyé jẹ́.
Kó wọ́n kọ tiẹ̀ síwájú. Gbóni kó ti lọ bẹ̀rẹ̀.
Níbo?
Ta ni kó fẹ́ igbá tí ò lómi nínú mọ́?
Tí ò lómi nínú mọ́.
Ó ní mi nílè fẹ́ mọ́.
Ó ní nílé fẹ́ ọmọ. Bá ti rọ̀.
Ọ̀sọ́ di polofó. Ọmọbìnrin yìí, ó sì gbowó lọ́wọ́ ọkùnrin fá tó talẹ̀ tó jogún. Ó là nílè fẹ́ra, kò gbéǹgbó. Kò gbéǹgbó.
Ó ní ògbéǹgbó.
Ó tọ́ ní pólì játá.
Ní pólì já.
Gbogbo ẹ̀gẹ́ tó wà lọ́dún náà ìwọlé ìsìn.
Wọlé ìsìn.
Olóhùn ó jèrè ọ́ bímọ. Fìtínà lọ padà bí.
Wàhálà sí lágbàdà.
Ọmọbìnrin tó wà láyé sìn. Àlẹ́ sọ yọ ọkùnrin tó ti gbọ́ wọn wọlé náà. Wọ́n fi ilẹ̀kùn mú ọ lọ́wọ́ sọ ọ́ dòlò sí.
Allahu Akbar.
Òun náà ń ṣe ọjọ́ òbí. Wọ́n wọ bàtà òjò. Ṣe tí wọ́n náà kówó lé lórí nù? Wọ́n ti mọ̀ pọ́jà tó lè jèrè lọ́nà.
إلهي.
Ó wá ní ọdún ń ta ọmọ ilé ìwé ẹgbẹ́ ìfẹ́ kọ́ níwèé. Wọ́n á lo wákàtí 7 ọ̀ wági tó léṣo.
Ó ń ṣe déédéẹ̀.
إلهي تحملنا.
Ó tún wá sáré tẹ̀lé ọ̀nkú sẹ́ ti kọ́wé dáadáa.
Kọ́wé dáadáa.
Wọ́n ti gbérù wọn láti ẹ̀yìn tí ẹ bàjẹ́.
Ṣé bàjẹ́?
Wọ́n tún fún lówó, ẹ ṣeun, ẹ kú ìtọ́jú mi.
Ẹjọ́ ti dá mi ẹ̀wẹ̀.
إلهي تحملنا.
Ẹ mọ ibi tá a ti ń sẹ̀.
ذنوبا عظيمة.
Ìwọ́n ń pọkùnrin kan ní máńgà. Ọtí faláàánú rẹ̀ ṣeré, ọ̀dájú lọ padà fẹ́. Tó lọ ti jẹ sàárì, kọ́mọ gbàwẹ̀ tó ìkú lókù.
Ọmọ gbàwẹ̀ sọ.
Ẹni tí ó ná ọtọ́ funfun lókù tó pàdé. Tó lọ ti yan aláàánú rẹ̀ jẹ, kọ́lọ pàdé àsìtáta lókù. Ó san gbèsè.
Ó san gbèsè.
Wọn ò gbọ́.
أسأنا.
Wọn ò gbọ́ fa.
وقصرنا.
Ká tó gbowó ẹrọnú wò.
Ẹ̀rọnú wò.
Torí ọmọge kún wá sí ẹrọnú.
Ẹ̀rọnú.
Bẹ́ẹ̀ bá ronú tẹ́ ẹ ṣe tó wù yín, tọ́nà bá dé pẹ̀lú ẹ̀san, gbogbo ilẹ̀ ayé ò lè gbà yín.
Onígbà yẹn.
أسأنا وقصرنا وجودك أعظم.
Èyí sọ̀kalà lọ, gbogbo òdìdí mo sì kó fún ọ.
Ó kó fún ọ.
Lọ fún ẹ̀yìn jẹ.
Ó jẹ.
Bẹ́ẹ̀ tó fún ẹ̀yìn ń gbà kékeré rí. Torí Ọlọ́run.
Torí Ọlọ́run.
Ẹ̀ṣẹ̀ ní gbogbo ẹ̀.
Ẹ̀sìn ni.
إلهي فجد واصفح.
Ọlọ́run àbẹ̀ ọ́.
Abẹ Ọlọ́run.
Forí ẹ̀ṣẹ̀ wa jìn wá.
Forí ẹ̀ṣẹ̀ wa jìn wá.
وأصلح قلوبنا.
Ọkàn wa tó dẹ̀ tí ìta fi ń sàbúrú, Ọlọ́run bá fọ́ mọ́.
Ọlọ́run bá
Bá tún ọkàn wa ṣe.
Ọkàn wa ṣe.
تولي الجميل وتكرم.
Káì.
وأنت الذي قربت قوما فوافقوا.
Ọmọ yìí. Síbí wọ́n lọ sún àkàn mára rẹ.
Sún mọ́ra.
Ọfà wọn mọ́ra ni. Àwa ṣe déédéé kí ni?
Déédéé.
ووفقتهم.
Wọ́n ṣe déédéé ìyọ́nú rẹ̀, ìwọ náà ṣe déédéé wọn.
حتى نابوا وسلموا.
Títí tí wọ́n fi lè ṣe nǹkan míì máa fi tìwọ́ Ọlọ́run.
Àfi tiwọ́ Ọlọ́run.
Ìwọ lọ síra àwọn.
Ó síra hàn wọ́n.
وقلت استقاموا.
Ọwọ́ ń sọ fún ẹ pé ẹ dẹrú mi lónìí, ẹ dúró déédéé tí.
Dúró déédéé.
منة وتكرما.
Wọ́n fi ta wọn lọ́rẹ, wọ́n fi pọ́n wọn lé ní.
فأنت الذي قومتهم فتقوموا.
Ìwọ lọ ní wọ́n dúró déédéé, fàtàkọ̀ wàmù nẹ́fẹ̀ẹ́ ráàyè dúró déédéé. Ìwọ lọ sàlájì àgbà bẹ́ẹ̀, ìwọ lọ sàfá àgbà bẹ́ẹ̀, ìwọ lọ Sheikh Adam bẹ́ẹ̀, àwọn àfá ńláńlá, ọlọ́mọdé tí a náà dàrú.
Ọlọ́mọdé ó dàrú.
Ọ̀rá mi jábútẹ́.
لهم في الدجى أنس.
Tó bá dòrú tán.
Ó dòrú tán.
لهم في الدجى أنس.
Wọ́n bàbá wọn náà bá nájú.
بذكرك دائما.
Wọ́n máa pè é Allah, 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 dá iman. Kò sóòrùn tí wọ́n ní pè ọ́.
Wọ́n ní pè ọ́.
فهم في ليالي ساجدون وقوموا.
Ní wọn forí balẹ̀ fún ọ, wọn máa nàró fún wọn Ọlọ́run.
Forí balẹ̀ fún ọ. Àwọ̀ fún ọ.
Wọn wá ń pa lẹ́yìn ìwọ Ọlọ́run.
Ìwọ Ọlọ́run.
نظرت إليهم نظرة بتعفف.
Ọwọ́ ń wọ̀n báyìí. Ọ̀hún wọn pẹ̀lú ojú àánú, ojú ẹ̀dẹ̀ rẹ, ojú ẹ̀dẹ̀ rẹ.
Ojú ẹ̀dẹ̀.
فعاشوا بها والناس سكرى ونوموا.
Àwọn sẹ̀mí nínú kó máa pè wọ́n náà nígbà tí èèyàn ń húrìrà lọ́wọ́, tí ayé ń pa wọ́n bí ọtí, tí wọ́n ti sùn lọ́nú orí ibú tí wọ́n.
Pa wọ́n bí ọtí. Wọ́n sùn lọ lórí ibú.
لك الحمد.
Jẹ̀mọ́ tẹ́ ń gbọ́ wá sí lálẹ́.
عاملنا بما أنت أهله.
Àwọn tó ń dákọ lálẹ́ yìí,
وسامح.
wọ́n jù wá lọ púpọ̀.
وسلمنا.
Bàbá wí ò gbọ́.
فأنت المسلم.
Jòkó, wọ́n jù wá lọ gan.
وسامح.
Àwọn tó lọ ń wò máa yé lára.
وسلمنا فأنت المسلم.
Ọlọ́run kó sí wa mọ́ wọn.
Ọlọ́run kò sí wa mọ́ wọn.
Ẹ̀sẹ̀ àmì.
له في الدجى أنس بذكرك دائما.
Àwọn òṣùpá, àwọn òṣùpá anú ayé.
Àwọn òṣùpá ló ayé.
La ilaha illallah.
له في الدجى أنس بذكرك دائما.
Ẹ̀gbọ́ mú lọ wí.
فهم في الليالي.
Wa ó sùn mú sùn dúnìyà wa anwaruha.
الله.
Àwọn òòrùn ayé nu.
Àwọn òrò ayé.
Tó kí tí ò bá tí ràn ara ayé ò ní yá. Wa anwaruha, àwọn gẹ́gẹ́ làwọn àmọ́lẹ̀, àwọn lòṣùpá ayé.
Òṣùpá.
له في الدجى أنس بذكرك دائما.
Ẹ dákun. Ẹnu wọn ò ní dákẹ́. Allah, ọwọ́ náà ò ní dúró.
Ní dákẹ́. Kò ní dúró.
Chairman ò gbọ́ wọ́n rí.
فهم في ليالي ساجدون وقوموا.
Ẹ dákun ọmọdé yìí. Àwọn tá à ń dákọ̀ yìí, Ọlọ́run kó fún alálùbáríkà wọn.
Dákọ̀ yìí. Fún wa
له في الدجى أنس.
Dákun.
Dákun.
Tó bá ní bùkátà tó fẹ́ kọ́lọ̀ ń bí ìyá rẹ̀ sí àmín.
بذكرك دائما.
Àmín.
في ليالي ساجدون وقوموا.
Àwọn ìkànnù lórílẹ̀ ayé
Lórílẹ̀ ayé.
tó bá dòru tán, gbogbo ọ̀nà tára àdú bá dá, wọ́n fi tẹ̀síbà kan kú ọmọ.
Wọ́n fi ká kó mẹ́.
خميس البطون
Wọ́n fi panú wọn.
عن الحرام تعففا لا يعرفون سوى الحلال طعاما.
Sèmílẹ̀ wọn ló gbàwẹ̀.
Gbàwẹ̀.
Ara wọn ló gbàwẹ̀.
Gbàwẹ̀.
Wọ́n lọ nínú igbó.
Ọlọ́nù gbẹ́.
Ibẹ̀ ilẹ̀ ṣùgbọ́n yóò wá sínú.
Yóò sínú.
Ó bá já èso ló bá san jẹ.
Ọ̀sán jẹ.
Èso wa ń sọ̀rọ̀ pé sí wọ́n lọ gbìn mí.
Ṣé wọ́n ló gbè mí kó tó máa jẹ mí?
Ó kàn fúnra rẹ lọ́rùn ni.
Ó fún ẹ lọ́rùn.
Ó lọ ní lọ.
Ó ní lọ.
Ó wá tú dàlẹ̀.
Ó tú dálẹ̀.
40 ọjọ́ ni òfin jẹun.
Ní òbí jẹ.
خميس
Pé haramu kan lẹ́nu.
Ọkàn ò lẹ́nu. Ọ̀pọ̀.
Ní haramu táwa sọ di sẹ́ lónìí, táwa tún fi ń fọ́ǹbù.
خميس البطون عن الحرام تعففا.
Bí ìbá ṣe bẹ́ẹ̀, kéèyàn má dalẹ̀ kélẹ̀, kó má níjọ, kó má ní mọ́sálásí, kó má ní pa, kó má tẹ̀wé ọjọ́ bí ànábì.
Ìbá ṣe bẹ́ẹ̀. Allah sallallahu alaihi wasallam. Ah ah.
Bàbá ta ni wàá bá kakéwú yóò wà lọ wọ́ ọmọ nǹkan bíi jàǹdùkú kí lọ rẹ̀ tí ọmọ ọlọ́mọ.
Ọmọ ọlọ́mọ.
Yóò lọ máa há envelope láàrin owó dé.
Láàrin owó.
Yóò wà lọ máa sin níjọ́ kẹta àárín yóò yẹ ká rọ́wọ́ yín. Èyí ní ọmọ já nílé ìwẹ̀, nílé àlùwàlá.
Bí wọn fún wa máa ṣépè.
Tálẹ̀ pèrè wà mú kí lọ fi ń contribute sí Islam kọ́ tó lọ fẹ́ jẹ́ǹjẹ́ ẹ̀sìn?
Allahu
Sọ fún mi lálẹ́ bí ìbá ti pọ́lọ̀ ń tijú ẹ̀dá, ẹ wo àrámù tó fojú hàn.
خمس البطون عن الحرام تعففا لا يعرفون سوى الحلال طعاما.
Allahu Akbar.
Àwọn tó ju àlọ́ là ń kì lálẹ́.
Àwọn tí wọ́n ju ọ lọ là ń kí yẹn.
لله قوم
Ọlọ́run wọlé àwọn.
Ọlọ́run wọlé àwọn.
أخلصوا في حبه فأحبهم واختارهم خداما.
Fa ahabbahum. Wa qawmun.
قوم إذا جن الظلام عليهم
Ọba lè kéwú.
قاموا هنالك
Alika sujada wa qiyama.
قياما.
Yatalazzazuna.
يتلذذون بذكره في ليلهم
Bidhikrihi. Wa naharihim.
ونهارهم
Sárájì. Sárájì.
لا يبرحون صياما.
Sárájì.
ونهارهم لا يبرحون صياما.
Ṣéèkù Sárájì. Akẹ́wọ̀n àfáà wa.
Káwọn afọ́ wa.
Akí wọn púpọ̀.
Àti wọn púpọ̀.
Wọ́n kọ́ alẹ́sìn, wọ́n tó kọ́ alọ́lọ́run.
Wọ́n tó kún wa lọ́lọ́run.
Àwọn fi ìmọ̀ lé.
Wọ́n fi mọ̀ lé fún wa.
Bẹ́ẹ̀ bá nímọ̀ tí wọn ò kọ́ ní Ọlọ́run, yóò fìmọ̀ rẹ̀ jalè.
Yóò fi jalè.
Gbogbo àyà kùlúwọ́ sílàbù lọ́lọ́run wí. Gbogbo ẹni wà máa ké.
Lórí ẹ̀kọ́ dùn.
خميس البطون عن الحرام تعففا.
Ẹ mọ́ súnmọ́ wà á tún sùkárá ní ọmọ tú. Bẹ́ẹ̀ bá yí ẹ mọ́ kírun.
Ẹ bá kí wọn.
Ó wà lójú ọ̀nà ti kọ̀ndẹ́mù ọtí yányán. Àwọn ààyè yìí ló máa ké.
Ní ọmọ ké.
Ó ní ká mú àmọ́ tá a bá fẹ́ kírun ní ká má débẹ̀. Yóò wá máa lọ yọ àwọn àyà káyà láti fi báyé jẹ́.
Láti fi bayé jẹ́.
لا يعرفون سوى الحلال طعاما. لا يعرفون سوى الحلال طعاما.
Àti ìyàwó wọn, àtọmọ, àtóúnjẹ, àtàsọ aláàlí ni.
Àtọ́mọ́. Aláìní ni.
Àrámù ìyàwó ló kún ayé lónìí.
Fún ayé lónìí.
خميس البطون.
Téèyàn fi bímọ tẹ́wọ̀n ò sì mọ́ nílé wọn.
Àwọn ọmọ lé wọn.
Ẹ wá sí ìyàwó ọmọ yín ló wá ṣe best lady.
Wọ́n ti dàgbà.
Èyí ọkùnrin náà ṣe best man.
Bẹ̀sìmá.
Àṣà tó tó kún ayé ní ìsìnú. Ebi ọmọ tán ẹ kò sí ápùlù nìkan, kò sí ń pa.
Kò sí ń pa. Kò sí ń tọ́ kankan.
Ramadan dé ọ̀lẹ́ jẹ nílé. Ìyàwó ọ̀sán kan rí mi ní dáná fún ọ. Torí ọ̀wá tọrọ mi. Ìwọ náà tójú òtí ọ, ọmọ ẹ̀yìn ọkọ̀. Àà ọ̀fìn bí ọmọ táwọn sì wá tọrọ rẹ. Irú kọ́mọ wo lẹ wá ń ṣe ọmọ ajá?
Ọmọ ajá.
Ọ̀pá tọmọ lórí ọ̀kẹ́ pé èmi ò ní wáyé, kí ló dé? Àti ìsìn tó yẹ ká ṣe mọ́ sọ mí dolórí ibú kọjá jèrè.
خميس البطون عن الحرام تعففا.
Àwẹ́fẹ́ dé nísìn tẹ́ mọ̀ so ìgì ní ọjọ́ asámú. Àwẹ́ kọ̀ lánàá, yìgì wa pọ̀, ẹwà rẹ̀ yàn ṣùkúṣùkú. Àfáà náà mọ̀ réèkì wọn, owó tí ń ra nǹkan bẹ̀rẹ̀ àwẹ̀.
Ìyá kọ̀ọ̀kan.
لا
Ìdákọ́ńkọ́ gbogbo wájú mọ́sálásí nǹkan kẹyìn kùlé. Àfún máa dà wọn sẹ́tí dé bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ àdúrà, mo fẹ́ dé fìyàm fìyàm. Igi inú yàrá, igi tí àbà.
Àbà.
Bó lọ wà mímì.
Láwọn àgbọ̀.
عن الحرام تعففا.
Tó bá ti mú tóró lọ, ó fẹ́ lọ dá nǹkan jẹ nù.
لا يعرفون سوى الحلال طعاما.
Wọ́n gbọ́ àwọn yé 5 and 6.
لا يعرفون سوى الحلال طعاما.
Méjèèjì. Èyí tó bá pajú ẹ dé alábà ní òun lẹ́yìn.
يتلذذون بذكره في ليلهم ونهارهم
Ẹkú dáúlà. Ẹkú dáúlà.
لا يبرحون صياما.
Àmọ̀ ìwòye bóyá ẹ̀mọ̀ ẹ̀wà jẹ́ ní mo lọ wí àárí.
ونهارهم لا يبرحون صياما.
Ẹ Yorùbá náà mi jákè dáadáa.
يتلذذون بذكره
Private wà ní primary school.
ونهارهم.
Àwọn tá a dàgbà sí lọ́wọ́ nìyẹn.
لا يبرحون صياما.
Bó lọ wí.
ونهارهم لا يبرحون صياما.
Ibi tá ń lọ lálẹ́ yìí, kí ló já yóò dojúrú báyìí?
Inshallah. Kí ló fà á?
A'udhu billahi minash shaitani rajim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bàbá wọn lọ́fọ̀ náà bá mójútó wọn.
بسم الله
Ẹ̀sìn àmì dáadáa. Bàbá wọn ẹ́sà.
Bàbá Ẹ́sà.
Gbogbo òjòyè bá mójútó wọn náà.
Bá mójútó wọn.
وسارعوا إلى مغفرة من ربكم.
Ajíbádé.
وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين.
U'iddat. Ó ní ẹ tètè.
Ẹ tètè.
Ẹ sáré èjì, ẹ sálápá ń tètè.
وسارعوا إلى مغفرة من ربكم.
Ẹ lọ bí ìwá àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba tó dá yín.
Dá yín.
Ẹ mọ́ lọ́rọ̀ pé mi ó gùn mọ́. Wọ́n ní ìwá àforíjì wo ló lálùbáríkà jù? Lẹ̀tẹ̀tọ́ fílẹ̀ ńgbà tí ń dùn mọ́.
Tí ń dùn mọ́ ọ, ọwọ́ gbé jùlẹ̀.
Ńgbà tó lè wógi 15 fi sì náà lẹ̀.
Ìṣìnálẹ̀. Lásìkò tó lágbára.
Kì í ṣègbà tí ẹran lábẹ́rẹ́ láti fi tọ̀. Ọwọ́ náà ṣe bọ́ọ̀sì kí ló kù tó tún dánwò.
Ló kù tó fi ṣe.
Ìwọ́n tó ti di jọ́ǹrọ̀ àpò ẹ̀wà.
Bẹ́ẹ̀ni.
Ìwọ́n tí kú tí ń fúláṣì rẹ. Àbí nígbà tó ti wọ pátáká mọ́, tó sàlùwà látọ̀ yọ gbẹ́lẹ̀ dùrọ̀ níta tí olóbìnrin ń wọ̀, ó ní kí ni wọ́n tún wò lára mi mọ́. Ọ̀ lè dá sókòtò wọn máa fi kọ́ jòkó, wọ́n tún wá dí ọmú. Àbí òtá?
Ọ̀tán.
Nígbà tó lè mú ẹmú tágbétágbé ní ọpa ọtítì.
Náà ni ọpá tì.
Tó ń pàtẹ́kù rẹ, ẹni tí ò rówó skú ọmọ san, wọ́n sì ń rówó ògùn mẹ́rin mẹ́rin mu.
Bẹ́ẹ̀ni.
Ẹ fọjọ́ wájú yín sí òfò.
Allah.
Ọ̀ lè dájọ́ ọmọ, àmọ́ lè dájọ́ gbó. Bí ẹ mọ́.
Allahu Akbar.
Nígbà kan táwọn máa ń dàgbà bọ̀, tí wọ́n bá lè yàn mú gbó, síbọ̀dá ń gbọ́ báyìí, àmọ́ níbà rìn ní àwà sá. Agbolé tí ọ̀mù gbó bá wà yóò sì tú. Ẹ mọ́tọ̀ o, ń fa gbó. Igbó ni wọ́n ń tà títì nísìn. Nígbà tí yẹn ń ta kókó. A tún wá mọ ojúlé ẹnì kọ̀ọ̀kan tí wọ́n ń tà, kò sẹ́ni tó lè lọ mú wọn.
Kò sí.
Ọlọ́pàá dání kó lọ mú ọ̀mùgbó, assembly tí ẹ gan nù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní wọ́n ní ẹran wa mú sì tìrẹ ọfà bẹ́ẹ̀sì méjì ọmọ ọ̀rọ̀ bó lọ wí.
وسارعوا إلى مغفرة من ربكم.
Àwọn lọ bá ọlọ́pàá láàrin tí wọ́n fònà gáú. Street yẹn látòkè délẹ̀, ọtí burúkú ní ẹ̀ ń tà ń bẹ̀.
Tà ń bẹ̀.
Kí lẹ̀yin ìjọba ń wò?
Ilẹ̀ ń wò.
Kò tún wá jìnnà sọ́dọ̀ ọlọ́pàá. Odidi street kan já ànámọ́ street. Ẹ̀yìn àtọ̀tún àtòsì. Ọtí ni, ọtí ń wá sùn lẹ̀. A sì láà níjọba. Ẹni legalize ọtí. Ẹ̀sọ́dẹ̀tọ́. Ìjọba wá dà.
Ìjọba dà.
Ìjọba dà.
Ìjọba dà.
Tẹ bá dé sàn kìíní wọn, tọrọ pé bọ́tà ní ẹ̀tọ́ tó ṣe gbọ́rọ̀. Ọtí ni ọrọ̀ olùbáwọn kí mọ̀ sí bọ́tà tẹ́ ẹja tẹ́ fi sórí búrẹ́dì.
Bàbá dán wò.
Àwọn bọ́tí dé rí ní 5 naira.
₦5.
Pé sá tẹ́ sọ́run bíi tẹ́ ń pọ̀rọ̀. Orí ló mọ̀ dàrú nísìnyí.
Wọ́n ní yóò sáká rẹ̀.
Orí ibú ló kárí. Wọ́n fẹ́ lè wọ́n tí mú gàrí. Torí Ọlọ́run.
Torí Ọlọ́run.
Ẹkàn ní tí ẹ̀yàn wọ́ sọ nífa wèrè mẹ́pọ̀.
Wèrè pọ̀ láyé fa.
Mọ́mà tọ̀.
Mọ́tọ̀. Ó bu ọjẹ́ o.
Wèrè gidi.
Wèrè gan.
وسارعوا إلى مغفرة من ربكم.
Ẹ wá kọ́nà wọ́n forí jìn yín, ẹ fọ̀dọ́ túbá.
Ẹbí túbá.
Bọ́jọ́ alẹ́ bá dé, tọ́lọ̀ bá fẹ́ gbẹ̀san ọ̀sán lára ọjọ́ alẹ́, alẹ́ máa burú ni.
Alẹ́ àwọn burú.
Gbọ̀nà wà di rádaràda.
Rédèrèdè.
Ẹjẹ́ sinmi.
Ẹsẹ̀ mi.
Obìnrin dùn, obìnrin dùn, obìnrin dùn. Ọ̀rọ̀ ẹ̀ léjì kákẹ́ ayé rẹ̀ ni.
Allah.
Ọ̀rọ̀ wa níṣẹ́ mọ́. Ẹ̀ ló máa bọ̀ ìkan lọ́nu. Ọ̀wá tó tọ́ọ̀nù obìnrin.
Tó tọ́ọ̀nù.
Gbà tó bá dá àyè kan tán, wọ́n tọrọ ọkú fún ọ.
Tọrọ kú fún ọ.
Àti obìnrin agbélépawó.
Agbélépawó obìnrin.
Gbà tó ṣe jẹ́ kí wọ́n ti lé ní ọkùnrin mẹ́rin kí o tó sú pẹ̀lú agbára ọ̀tọ̀ọ̀tọ̀. Ń bẹ́nu wọn ẹkùn ní kìnìún erin ń bẹ́nu wọn.
Ẹkùn ní. Erin bẹ́ẹ̀ akilẹ̀.
Kíníkì ẹgbá àfáà kò.
وجنة أرضها السماوات والأرض أعدت للمتقين.
Wọ́n ìjẹ́tì. Báyìí tẹ́lẹ̀ ṣe fẹ̀ tó ó jùlẹ̀ àti sánmà lọ.
Àti sọ́mà lọ.
أعدت للمتقين.
Àwọn tí ń bẹ̀rù Ọlọ́run ló ń pèsè rẹ̀ kalẹ̀ fún.
Ṣe kalẹ̀ fún.
Ọlọ́run kà á mọ́ wọn.
Ọlọ́run kà wá mọ́ wọn.
Náà.
الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين.
Wal-kadhimina wal-'afina wallahu yuhibbul muhsinin. Ọlọ́run àwọn ní
الذين
ó fẹ́ ròyìn al-muttaqun.
ينفقون في السراء والضراء.
Ọlọ́run náà tí wọ́n máa ń ná,
Tí ń ná.
tí wọ́n ń gira ná fi sàráì nígbàtí ara bá dẹ̀ wọ́n.
Wọ́n dẹ̀ wọ́n. Wọ́n nà.
Ayé ó mọ̀ pa ara dẹ̀ bọ̀dájọ́ yóò mọ̀ náà.
Yọ́ máa ná ni.
Ẹ dákun ẹ̀yin ọkùnrin, ìyàwó yín ẹjọ́ ìgbà tí ara bá dẹ̀. Tara bá dẹ̀ tó bá béèrè 1,000 fún ní 1,500.
1,500.
Tó ìjọ tí ò bá ní sí anáà kì í sáhùn kò ní lónìí ni.
Bẹ́ẹ̀ni, Kò jẹ́ bẹ́ẹ̀.
Bàtáyè rẹ̀ dá àtìgbà tó burú balance ni.
Balance.
Wọn ò mọ̀ rí báyè rẹ̀ dá rí. 50-50 ni. Ó balance equation. Ìjúmọ́ lọ máa kara. Yóò wà bínú ta ọmọ ń pa. Ọmọ ojú kọ́ máa gbówó oúnjẹ lọ. Owó kí ni kọ́ máa rí ó tún gbà. Ó ti ẹ̀rọ ọmọ gbówó lọ́rẹ̀ ọmọ ayọ̀.
Ọmọ yọ.
Èyàn kó fẹ́ fún yàn tí ò rẹ́ni fún.
Tí ọ̀rẹ́ ni fún. Owó sì ń bẹ. Ọ̀sọ̀mọ tí ó fún.
Yóò wà lẹ́wọ́ mọ́mọ́. Máa dá ọ lọ sí. Ìyá rẹ̀ lọ́jọ́. Ọmọ ya sáré mú, mo mú yìí náà. Lọ́kù lọ́kù.
الذين ينفقون في السراء والضراء.
Ẹ̀yin lówó ẹ̀tún náà tún kò sí yín. Bára ṣe dẹ̀yìn tó ṣe ṣe dáadáa.
Ṣe ṣe dáadáa bára ṣe dẹ̀yìn tó.
Ara dẹ̀yìn, ara sì ní aráàlú. Kì í ṣàpẹẹrẹ àlùbáríkà.
Àpẹẹrẹ àlùbáríkà kọ́.
Ń bẹ́ẹ̀ ni màmá. Àpẹẹrẹ àlùbáríkà kọ́ ní kára ó dẹ̀yìn, kára máa níyàn tó súnmọ́. Ń yà fara nira mi ni.
والضراء.
Kódà bára bá tún wá ní wọ́n tí nǹkan ọ̀tún tó, wọ́n tún gira ṣe é.
Ìrà ṣe é.
Ẹ má bínú lọ́dún ni o. Nǹkan àwọn èèyàn ní ju kóńgò méjì méjì lọ, yóò sàṣì.
Yóò ṣe é.
Wọ́n mọ̀ pé tèsí jù bá ń lọ, ó lè díẹ̀ lọ́dún nínú. Ẹni Ọlọ́run. Wọn ò ní ṣàìsí. Àpẹẹrẹ ẹni Ọlọ́run.
Àpẹẹrẹ ẹni Ọlọ́run nìyẹn.
والكاظمين الغيظ.
Ọlọ́run látàwọn tí wọ́n máa gbé ìbínú mì.
Gbé bínú mi.
Kí ló ti dé?
Kí ló ti dé?
Tọ̀rọ̀ dàgbà ìyàwó rẹ̀ nù. Ọ̀fun lábùkù ojú gbangba. Bí tí ìyàwó rẹ̀ ti ń tó gbá, bí wọ́n ṣe ń da bọ̀ọ̀lì sí títì, ló tún fò mọ́ pálí bisikíìtì. Wọ́n ń sá lẹ́kùn ládàá.
Ó fi ṣẹ̀sín.
Ó fi ìyàwó rẹ̀ ṣẹ̀sín. Ìyàwó lọ sí túrò lára mi láàrin ọjà tí ẹ náà ní bò tó fi kú.
Ní bò.
Ọlọ́run ti gbà á. Tí ò bá tiẹ̀ ṣe ń pa tó dáa láyé, ọmọ tó ń fi yan gàn lónìí, olóbì.
Òun ló bí.
Ó tó, ó tó kéèyàn lámójúkú o, kí ló tọ̀ lè gbé bínú mi? Kì í ná obìnrin lójú ọ̀sán, yóò ti di ó sùn lọ. Yóò wà lọ rẹ pankẹ́rẹ́ sínú ata. Pankẹ́rẹ́ ó tó pààyàn. Ó wà rẹ̀ sáta, ata tí wọ́n lè fi sebẹ̀.
Ó wà fún ní àyà. Kóbìnrin tó jí pankẹ́rẹ́ ti ba ayé rẹ̀ jẹ́. Ẹ̀yin lẹ kọ́ obìnrin níwàkiwà, òun náà gbé ń pa níbi tó nira. Àwọn wọ láàárọ̀ ọjọ́ kejì. Ó yá kẹrù. Ìyàwó náà ti wá gbọ́n bí ò bá fọlọ́ta rọrí, àfọmọdó rọrí. Pàtìfẹ́ kì ní ó jẹ nǹkan wọn láyà. Aláràdúgbò ẹ̀ wá gbé mo ti pa á.
والكاظمين الغيظ.
Tí ẹ bá ti lè bínú jù kò ní command respect mọ́. Wèrè ló tún máa ké wèrè wèrè.
Èrè.
Ó dẹ́ ní àbùkù.
Ẹni àbùkù.
Ẹ jẹ́ ìbínú yóò máa jẹ́ kọ̀ọ̀kan kárùn lè bá àbẹni tí ẹ bá bí sí.
Kò lè níyì.
Ọwá ń gbó bí wèrè. Ọmọ rẹ̀ wá ń dé ó dé sí dádì. Ẹ jẹ́ jẹ́ àlọ́ sùn, wẹ́dà ò dáa lónìí nù.
Wọ́n mọ̀ bù wá jẹ o.
Ẹ̀yìn, dádì ó bu àjẹ́. Ìyàwó rẹ̀ fi wá kásà, á máa wọ́ bóyá ọmọ yẹn á jẹ́ mo lọ wíjì yẹn.
والعافين عن الناس.
Tí ìbá ṣe pọ́nà máa gbé bínú mi, bàbá, ta ni ó kù láyé mọ́ nínú wa?
Ta ni ó kù láyé mọ́?
Níbi tá a provoke Ọlọ́run dé.
Bẹ́ẹ̀ni, àdálàmú.
Ó pọ̀.
Ọ̀pọ̀ jù.
Àìgbọ́ràn.
Àìgbọ́rọ̀.
Ní kírun bọ̀rọ̀.
Àní kírun bọ̀rọ̀.
Ọmọ ọmọ jáwẹ̀ torí obìnrin tó wá kí ọ.
Ee, ọjà àwẹ̀ Ramadana.
La ilaha illallah. Ọmọ wo nọ́mbà ìyá rẹ̀ ọ̀sìn ní gbé, ọ ní wàhálà wọn pọ̀. Lẹ́yìn tí wọ́n náà dá láàmú kọ́ tó dàgbà. Àbí òtán?
Ọ̀tán.
Ọlọ́run tí wọ́n ń wú abẹ́.
Ó ń wù á bẹ́ẹ̀.
Anta tarana thumma ta'fu.
وأنت ترانا ثم تعفو وترحم.
A mọ̀ ṣẹ̀ tó pọ̀.
Àṣẹ tó pọ̀.
Kẹ́ ẹ máa fi gbó sọ́ máa rògbó lẹ́nu. Wọ́n ní gbó la bí ni. Ẹ̀yin náà rí. Ṣẹ́gbọ́, bàbá ní wà láàárín náà rí. Wọ́n da ọtí sọ́mọ lẹ́nu ọjọ́ ọjọ́ mẹ́jọ. Wọ́n láwọn ti ní síìtẹ̀ láti kékeré nù. Wọ́n da ọtí sí lórí, wọ́n fà sí láà. Pé eléyìí adáyà sọ́tọ̀, ọtí ní ó mú kú. Ẹ̀wà yé.
Ẹ̀wà yé.
Ẹ̀hẹ́.
والعافين عن الناس.
Ọlọ́run náà tí ó tún jẹ́ ní ìbẹ̀rù mi, tí ó bẹ̀rù èmi Ọlọ́run, làwọn tí a máa mójú kúrò níbi ẹ̀ṣẹ̀ àwọn èèyàn. Kí ló dé tó ọmọ capitalize lórí ẹ̀ṣẹ̀? Ìwọ náà ṣẹ̀.
Ìwọ náà ṣẹ̀.
Àsọ̀ọ̀ṣẹ̀ ni.
Sọ́ọ̀ṣẹ̀ ni.
Ọ̀rọ̀ 1980 wà tọ́lọ́kàn rẹ̀ dì sí.
Ọ̀tán dì sí.
Ṣe é rí o? Yóò rojọ́ nù nílé àná. Ló ń dákun, wọ́n ti kúnlẹ̀ rojọ́ nílé àná mi. Jẹ́ ti kọjá. Ń yà ní mo ṣẹ̀, dákun, já parí ẹ̀.
Dáárì tí ò fi kọrin rí.
Dáárì rẹ̀ kò fi kan tó darí àfẹsẹ̀.
Àfẹsẹ̀.
Ó pẹ́ kó tó dáná tán ní June 24.
Pẹ́ kó tó darí ọjà dé.
Ó pẹ́ kó tó darí ọjà July 8. Mo pè lóru kò dá mi lóhùn ní November 1. Èyí ló wà mú lọ lé àná. Àní èmi ò ní rojọ́, ìwé ní òròjọ́, ta ló kàwé níran yín? Máa check ẹ̀. Wà dákẹ́ ní ẹ, wọ́n ti wá lọ wá ọlọ́mọ oṣù kan tó mú lẹ́nu. Ẹlẹ́nu bọ̀lọ̀bọ̀lọ̀, ìyàwó ọ̀gbẹ́ mọ́tò wáyé, dárí òsì lọ gbé wá. Ẹ̀rọ òsì ní ọkọ̀, yá àpẹẹrẹ, pò lọ wíjẹ rẹ̀.
والعافين عن الناس.
Ó ti ya wèrè ságbólé, kò sẹ́ tí ò lè gbéná wojú rẹ̀.
والله يحب المحسنين.
Ọlọ́run fẹ́ràn àwọn tí wọ́n máa ń ṣe dáadáa.
Ó fẹ́ràn wọn.
Tafsiri ìtàlẹ̀. Ẹmú rẹ̀ ṣe dáadáa.
Ká múra ká ṣe dáadáa.
Ọlọ́run fẹ́ràn wallahu yuhibbul muhsinin. Al-muhsinu. Ọlọ́run fẹ́ràn ẹni tí ń ṣe dáadáa.
Tí ṣe dáadáa.
Kì í fẹ́ ká burú ó ṣe wọ́n.
والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله.
Wọ́n náà walladhina.
والذين إذا فعلوا.
أو ظلموا أنفسهم ذكروا الله.
Ọlọ́run látàwọn tó ṣe pé ṣọ̀ká ní
Àgbọ̀kọ̀ Rahman.
tí wọ́n hùwà àbàjẹ́
Tí wọ́n wúwa bàjẹ́.
fúṣù fáyíṣà, tí a bá ṣe tí ò bójú mu.
Tí wọ́n ṣe tí ọ̀bá mu.
Ẹ̀gbọ́, ẹ̀ṣẹ̀ ń bẹ, kàtí à ń bẹ, kàlùkàtà wọ́n tí yẹn sì sí a máa bẹ.
Ẹsẹ̀. Àmọ́ bẹ.
Ẹ̀ṣẹ̀ tí yẹn mí ní gangan bẹ.
Ọ̀nbẹ.
Àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ èyàn ò ní máa má ṣẹ̀.
Òní máa bá ṣẹ́.
Ẹni bíi kíni?
Na'am.
Kọ́ dàtọ̀ kọ́ mọ́ wojú wíńdò, kó wá dà sẹ́ni tí ń lọ láà kọ́ ní àwọn ọmọ pẹ́ ń bọ̀ ọmọ mọ́nu ẹ̀yin náà ṣe wọ̀nà, ó ti dẹ̀ṣẹ̀.
Ọmọ ni. Ó ti dẹ̀sẹ̀ sí Ọlọ́run.
Ẹ̀ gbọ́ báyìí, èyí tẹ̀ ń yọ́ọ̀nù ẹ̀tún wá lọ́la ìgbẹ́ni fọmọ ẹ lórí èyí tí kò láṣìṣe ọmọ ọmọ sínú ọ wá jìyà nígbà náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sẹ́yìn bá ṣe tí ń gbọ̀n ha mọ́mọ́ ọlọ́mọ ṣe pé ń gbọ̀n ni mo mójú kúrò níbẹ̀.
Gbọ̀n. Ìmọ̀ọ́mọ̀. Ọmọ tó kú ọ̀nà
والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله.
Tí ẹ bá ṣe tí ò bójú mu ẹni bíi kí tún ni
Tí wọ́n ṣe tí ọ̀dà. Bí kíni?
نعم.
àwọn mùsíbà tọ́lọ̀ ń dà sáyé nísìn, ẹwà najú ta ló ń kọjá, ó bá wọn skẹ́ẹ̀tì rẹ̀ bọ́ robo ọ̀fẹ́ wò ó, èṣù wá ń ṣe lọ́sọ̀ọ́ fún ọ, wọ́n ní ọmọ ń bẹ láàrọ̀ bẹ́ẹ̀, ọ ti wọnú ẹ̀rùn.
Ó ti wọnú ẹ̀ nìyẹn.
Ẹlẹ́dẹ̀ ti tẹnu bọ̀gbà gbàlọ́ wàá gbádùn mọ́ ọ̀sáyé lọ kí wájú wọ́n sì bí wèrè tí ilé rẹ̀ sọ rí bọ́tán ọ́ di ẹrù kẹrù tó ní lè gbé.
Ó tún wá nọ́mbà wèrè.
Àwọn tó ń wá nọ́mbà wèrè, ọgbà fá ọgbà nọ́mbà aboyún,
Ó lóun rò bóyá ọkùnrin.
ọlọ́gbà nọ́mbà aboyún, olóòrùn òpó yọkùn, ìyẹn máa yọkùn ká sọ fún yẹn, ó wá yọkùn sẹ́gbẹ̀rẹ̀ lè yí o.
Ó lóun rò bóyá ọkùnrin.
والذين
Ó wá rí wèrè wèrè tí ẹ̀sẹ̀ tí ó tó kàn dírẹ́sì tó ránṣọ lórí ìkọ́ tó ká ní nọ́mbà yìí 1 2 3 4 iye ẹ̀ onítò.
إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم
Tí ẹ bá ṣe tí ò bójú mu,
Tí wọ́n ṣe tí ọ̀dà.
ذكروا الله.
èèyàn lè yóò máa jẹ́ ẹnìkan ò máa ṣe tá àfọ́ náà lórí àwọn tá à ń sọ̀rọ̀ yìí.
Èèyàn ní ọmọ jẹ́. Àfọlọ́ nìkan lọ́mọ sí.
Tó o bá ní jẹ́ èèyàn má lókù ọ́ dì ń ta
Ó jìntà.
láfún abẹ náà gbogbo ohun tó lọ ń dá sí alákọ́lọ̀ ń jẹ́ akápá rẹ̀, kó bá kápá ojú wa, kó bá kápá ọkàn wa, kó kápá ọwọ́ wa, ká má lè nà sí tí ò dáa.
Ọlọ́njẹ́ apápá ẹ̀. Kan wa. Owó wa. Tí ọ̀dà.
Tó tọ́nà bá ní kọ́wọ́ yóò rojọ́, yóò bínú bẹ̀ dànù ni.
Ó bínú bẹ́ẹ̀ dànù.
لا إله إلا الله.
Ní tọwọ́ dánwò.
Kó bá kápá ẹsẹ̀ níbi ìrìn òsì lẹ́sẹ̀ bí akọ ajá.
Lọ́ba kápá ẹsẹ̀ ìrìn òsì. Àkọ́ ajá.
Èyàn ṣe wá lè lọ ní sáàrì kò sùn kọ́rùn. Ó wá gbé fóònù, mo ti fẹ́ dẹ́ ìkùlé yín tí náà wá ní mo fẹ́ dá mi nù, mo ní wá wọ ọ̀rẹ́ rẹ̀ ń mọ̀ ó dàbọ̀ lẹ́yìn ìsà ó jẹ sàárì. Ẹ wo lòfo ìyẹn.
Ẹnu bí ràkúnmí.
Ṣáháwà ń ti ń jí adùn tó bá ti bàlé ọkùnrin láà, kò sí ìran aburú tí ò ní ṣe.
Adùn. Tí ò ní ṣe. Àbàtí ìbàlẹ̀.
Ṣáháwàtul máàlì ń bẹ, ẹ tí adùn wọn bá ń bẹ fún, bó bá kó síyàn lọ onótùn wá jí. Owó owó fa níbi tẹ́lòmíì ní adùn owó dé, tó bá kó sákòkò ní sùn, yóò sì tún kà lóru tó bá pè onìkan sì ló dá sùn, yóò máa sí èrè.
Kò ní sùn.
Ìyẹn ṣe gbẹ́lẹ̀ tí ó kó ṣe àyàgbẹ́lẹ̀ lórí, yóò máa kó láàárọ̀ ọjọ́ kejì ńkọ́.
Ó gbọ́ fọ́rọ́ mú.
Èyí tó gbọ́sẹ̀ dúdú sẹ́nu ọ̀nà tó lẹ owó ẹyọ mọ́ àti ìṣògùn,
Àti olóko rẹ̀.
àyàn wá ń bẹ̀rù ló bá rẹ̀ gbé lọ hospital. Wọ́n ní dókítà á máa gbé lọ lẹ́kọ̀ọ́ sówó. Ó ní mo lówó, mọ́jì ń kú ẹ̀dá kan mo lọ fowó sí olówó ń bẹ, kò sí sówó.
Ẹ má jẹun kú.
Èyí tí mo so mẹ́rin ọ̀nà tí mo fọṣẹ yìí kì í sóògùn. Ìgbà ìgbàfà gbájẹ̀ owó sì kùnú rẹ̀ wá súnkọ́. Àwọn bá lọ ní bá bó igbá mọ́lẹ̀ kẹrù 1000 bá dàlẹ̀, wọ́n lọ gbádùn. Wọ́n kọ́ lọ rìlùbọ́ lọ́jà, wọ́n pinnu àwọn méjì rìlùbọ́, wọn rẹ̀ rán sílé, wọ́n ra sẹ̀mó ọ̀ní kú, àmọ́ owó yìí ọ̀ní débà.
Á fi jẹun tó dáa.
Wọ́n wá yọ tí wọ́n lò, wọ́n lọ kóyìn fún dókítọ̀. Ó wá dé owó yòókù nǹkan gbogbo ìlànà ìgbà tó rẹ̀ yìí. Ó sàní pé ẹ̀kan ọmọ ti yọ ọkọ̀ tó gbádùn.
Èrè ló náà jámọ̀lá.
Òun náà ń jàmọ̀lá lọ hospital náà tẹ́ ẹ jẹ́ àbẹ́ ẹ̀ jẹun tẹ́ ẹ yí gbìrì owó yìí láti ná tán.
والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله.
Bó ṣe tàkàtà tó ṣubú nù.
Allahu Akbar.
Shahawatul mal wa shahawatul mansib.
Na'am.
Ẹlòmíì ipò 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 adùn òpò ló mú, adùn òpò ni ó báyé Nàìjíríà jẹ́.
Ipò ló mọ. Adùn pò.
Gbogbo oyè ní ẹ ti jẹ táwọn tó fẹ́ kú ọbẹ̀ má.
Ẹ kò ń bẹ̀ mọ́.
Adùn òpò, adùn òpò, adùn òpò.
Adùn pò. Adùn pò.
Ẹ̀wọ̀n tádùn òpò sọ wádà.
Ẹ̀wọ̀n tó sọ ọ́ dà.
Kẹ́yàn ti pé tì kó tó lọ fẹ́ jẹ kánsẹ́lọ̀.
Allah.
Ó ti rìtáà lẹ́nu sẹ́fà tẹ́ ti sin lọlé, bàbá ń relé rẹ̀, ọ̀run ló lọ tààrà.
Ó jẹ́ ká ṣe lọ.
Ó wá ní ẹ̀yìn yẹn mi, mo fẹ́ fi ọpọlọ mi sìn lú. Ìgbà tó ní rẹ́ pé tó sìn lú ni kátólísì tó ti wọ dẹ́múrẹ́jì ní ó wá sìn lú ní ìsìn.
Allahu Akbar.
Adùn kò ní ó jẹ́ kí Nàìjíríà ọmọ jájò rẹ̀yìn. Bẹ́ẹ̀ bá kú ò nípò nílùú òyìnbó, ó tún padà yóò lọ mọ lecture ní class. Wọn kú ò nípò, wọn tún lọ ọmọ ní shop tó máa tajà.
Wọ́n máa tajà.
Ó lè máa ta apple, ó lè dókòólẹ̀.
Ápù.
Ẹ̀yìn bẹ́ẹ̀ bá ti kú ò nípò lẹ́ẹ̀ máa dọ̀lẹ̀.
Máa ń dọ̀lẹ̀.
Ẹ̀rẹ́ dàbí kíni? Ẹbí mi, ẹ̀rẹ́ dàbí kíni?
Wọ́n dàbí kíni?
Kíni?
Kí bọ́lọ̀ sì fi ṣe máa mú ọ̀fà kí wọ́n á ní sí wá sí tí ń ṣe mọ́. Adùn kò fẹ́ pa mí nù.
Allahu Akbar.
Kí ní nǹkan kí n ṣe kí n tó dáàyè? Àwọn tí a bá lẹ́nu rẹ̀ gan, ipò ọlákọ́lá kò tí wọ́n lè ṣe báyìí mọ́.
Lè ṣe bẹ́ẹ̀ mọ́. Allah.
Náà ta wé láwà níta jáwélé lórí. Wọ́n ti tẹra wọn lágbà. Wọ́n ti kákò níbi ìsọ̀rọ̀ ẹni dàgbà lágbà tí ò tí ì dé. Wọ́n ṣe sí ewu kọ́bùlà à ń kiri kí wọ́n lọ máa ké kiri kan kiri kan kiri kan kọ́bùlà.
تشيخوا قبل أن يشيخوا.
Wọ́n ti sọ̀rọ̀ wọn dàgbà kápò tó dé.
Nígbà tó dé,
نعوذ بالله من أناس
Wọn ò lè pàfọ́ọ̀mù mọ́, wọn ò lè coordinate ara wọn mọ́.
wọ́n lè pàpọ̀ mọ́, wọ́n lè kọ́ ní ètò ẹ̀ka
تشيخوا قبل أن يشيخوا.
Gbogbo ẹ̀dá tó bá dàgbà kó tó dàgbà, tágbà bá dé yóò jìyà.
Yóò jìyà tó bàbá dé.
تقوسوا ونهنوا رياء.
Wọ́n ní Muyideen ní fẹ́ràn wàhálà, wàhálà tó máa fi gbà mí lẹ́rú, ó yá mi láàjù sí mi tí yóò dẹni ẹ̀kọ́ lọ.
Wọ́n dẹni ẹ̀kọ́.
فحذرها إنهم فخوخ.
Fùhùhù dára wọn lágbà, gbogbo sẹ́ni ẹ máa rán yàn.
Wọ́n dára wọn lágbà, wọ́n máa ń yàn.
Ìwọ bá mi wí, tàbí bá wí, bọ́lọpọlọ rẹ sùn létí ẹ fi ń ràn lọ́rọ̀ sọ.
Tani? Bọ́lá bá sẹ́dé.
Ọdún mélòó ni ọ́?
Ọmọ ọdún mélòó ni ẹ ṣe rìsáàtì mọ́, ẹ kátìrà mọ́, ẹ wá sọ̀rọ̀ ayé dàgbà, ẹ ṣe jẹ̀kẹ̀tẹ̀.
Allah. Jẹ̀kẹ̀tẹ̀.
Wọ́n fẹ́ jẹ̀ fásitì mọ́sálásí ọ̀sẹ̀ wà sí rí, àfikún òde ó dé sọ́dọ̀ ayé yìí kẹrẹ́ àwọn alálòdé ó dé owó lẹ́ní, ó dé owó lòdì eré,
Ilé wo ló ní?
Alálòkú.
àwọn alálòkú tí wọ́n lọ pẹ́ ní òkú ni,
Ọlọ́pàá ni.
Tí wọ́n lọ pa ni?
àbí ìrẹ̀lẹ̀ ní òkú tọ́ lẹ́yìn rẹ̀ ní ẹgbẹ́ jẹ́ òkú tí wọ́n fẹ́ wẹ̀ tọ́ lè wẹ̀, wọ́n gbọ́ sáré wọn ò rí ọ.
Máa jẹ́ tó lè wẹ̀, wọn ò rí ọ.
Ẹlòmíì kan joyè ní mọ́sálásí ni mùfásírù ní kinní kan náà ìbí nǹkan kan ni wọn ò lè dá òkú ẹ̀.
Wọn ò lè dá òkú ẹ̀.
Ìsinmi ní òkú wá kù.
Oyè tẹ́ ẹ̀fìmọ̀ tó mọ́ ẹgbẹ́ ìfẹ́ ni ẹrí jẹ́ ibi tí ó bá ti ké ó jákè kò ní wá mọ́sálásí.
Allah. Ní wá,
Zuri àti asiri ní ọmọ wa Àṣùbà tí ó kè ó jákè kò ní wá.
ní wá,
Bá sì kè ó jákè lọ́wọ́ dọ́ọ̀lì rẹ̀ gbọ́. Tàwáàbà.
Allahu Akbar.
Ẹ nígbọ́ gidi.
Ẹ ní gbọ́ gidi.
Àjọ̀mọ́ náà máa pè àmì èpè.
Èpè.
نعوذ بالله من أناس.
Jàmá ẹ dá mi lóhùn. Bíríkìlẹ́yà àti rẹ́rẹ́ gbogbo etí kànga tó wú àti kòtò. Tí a bá gbé kọ́ńtíráàtì duplex wa ní èmi ò lè kọ́.
Èmi ò lè kọ́.
Yóò lọ pẹ̀lú mọ̀ wá ní because blọọkì ó wó lu lórí.
Yóò wó lu lórí.
Bẹ́ẹ̀ ni wọ́n tí a bá yàn lóyè ní mọ́ṣáláṣí tó bá ti kápẹ́bù ọlọ́ọ̀ lè ṣe.
Lọ́ọ̀ lè ṣe pátì. Wọ́n mú yẹn sí.
Wákàtí lẹ́yìn Fatia.
Ó wá parí fátí àtán. Ó sáàrùn mọ́ oníṣòwò àánà khaliqina. Àjẹmọ́ ní subhana raziki.
نعوذ بالله من أناس تشيخوا قبل أن يشيخوا.
Ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, Ìsìláàmù nídìí àmójútó.
Bẹ́ẹ̀ni.
Èyí ṣe kí irun sókùnrin àkọ́wá tún rùkú.
Ó tó rùkú.
Alẹ́kílẹ̀ ló kàmílà ní ikú wọ̀dá kàmílà wà láì tẹ́lẹ̀ ẹ̀rí tí mo rùkú lẹ́ẹ̀kan. Irọ́ ni.
تقوسوا ونهنوا رياء.
Àwọn jákujàku.
فحذرهم إنهم فخوخ.
Ó ní ẹgbẹ́ kàmá abẹ́ kí wọ́n sókò la.
Bísí àrọ́ àṣì kàmà.
Kàmá.
Ẹni kí ni jẹ́ kàmà?
Ní jẹ́ kàmá.
Ṣèbí tí Yorùbá tiẹ̀ mọ nǹkan tó ìjòyè àwa lọ.
Àwa lọ tí ọba mọ̀ yóò ti bò.
Káṣílẹ̀ tó tí yóò ti bò. Ọlá àpò lẹ́yìn wà ẹ̀ wá ìmọ̀tẹ́ fi lóko.
Ẹ̀ wá máa dẹ́ fi lo ipò náà.
Ẹjọ́ òjò náà ṣe máa ń pè ọ̀run.
Ẹjọ́.
Sọ́wọ́n lẹ́ pè bẹ́ẹ̀. Èmi ní aláwọ̀ akínbáàrú. Tó bá sí ọ̀dọ́ ló lè pè é, wọ́n lẹ́ni tí ó pèrún tẹ́ ẹ̀ bá ń gbọ́ ìmísí.
Ìmísí.
Ẹ̀ máa dìde tẹ́sí lọ máa kírun lójú ẹsẹ̀. Tó ohun rẹ̀ yóò máa jàǹzá yóò máa pè yín.
Ee, bó ní kan ti tẹ́lẹ̀ ó fẹ́ sí.
Ẹ̀mí ìrìn ò fẹ́ sí i. Lápọ̀npọ̀n.
Ìgbà tẹ́ fọ́n kún yàn.
Nígbà tí ẹ̀fà ń kún yẹn. Islam nídìí ẹ.
Ó ní ìdí ẹ̀.
Kápẹ́ntà tí ń kàn lérí kànga àti báńkì tọmọ kéèké kówó sí kò lè kẹ́ Gerard. Tàbí rẹ̀ àà àwọn òfin yìí kọ́sẹ́ torí yóò rọlù bọ́lẹ̀ àbí kó ba yé owó yín jẹ́, ó sì ń ka àpótí rẹ̀ àti báńkì rẹ̀, ó sì ń gbádùn ayé rẹ̀.
Gbádùn ayé.
Èwo lẹ́yìn tẹ́ ẹ̀ máa ṣe
Ẹ máa ṣe.
tẹ́ ẹ̀ sì wá gbájú kankan kan.
Ìjòkó tì í.
Ọ̀sán máa jẹ̀lẹ̀ mọ́mú túláàsì.
Ó ní ìlú wa tó bá gbàrà fún.
Kí ló gbà tọ́ fún? Kí ló fẹ́ gbà tọ́ fún? Ó parí fátí ọ̀fẹ́ àdìsí lé ni. Kọ́lá Rasulullahi àwọn jàmáà ní kiri jẹ́ báwọn lórí ìrọ̀ tí èso wà sí. Ó dùn sí ní. Wọ́n dọ́ọ̀rí ní àmì ayé tó lè máa ní kí tàlàlà. Àṣẹ ògùn nǹkan ló ní kíkọ́.
Ó ní kíkọ́.
Ìmọ̀ ló ládìí ní ọgbọ́n ògbé.
Ìmọ̀ ló ládìí ní ọgbọ̀n ògbé. Ìmọ̀ ló ládìí ní ọgbọ̀n ògbé. Ìmọ̀ ló ládìí ní ọgbọ̀n ògbé.
Ẹ lọ wo ilẹ̀ Haúsá, wọ́n tún ti lé ní 80 tí wọ́n bá jòkó ráǹdì nírọ̀lẹ́ báyìí. Wọ́n ń kọ́ra wọn ní kéwòn. Ẹ̀ẹ́bọ̀n lábẹ́ igi, ẹ̀ẹ́bọ̀n létí mọ́ṣáláṣí, ó wà nílẹ̀ tápà, wọ́n máa kéwòn lọ́jọ́ kú ni. Èwo làwa dálẹ̀ lè kí ó tẹ̀yìn àgbàlagbà wa, ìtànlẹ́ máa pa àwọn ẹsẹ̀gbẹ́ ẹ̀yẹ́ ẹ̀ sì ti ṣubú tán lórí ìrun tẹ́ mà.
Wọ́n ṣe bẹ́ẹ̀ lábíjan náà.
Ń ṣe bẹ́ẹ̀ lábíjan níbi tó ti wá. Wọ́n máa kẹ́kọ̀ọ́ tí wọ́n bá lè ṣe wá sí wọn lẹ́kọ̀ọ́ mọ̀ ẹ̀kọ́ ẹ̀sìn. Ẹ̀kọ́ ẹ̀sìn dàmá lónìí, ààrẹ ni wẹ̀kú mọ́.
Ìyàtọ̀ sí láàrin bí èèyàn ṣe ń wẹ̀ tó bá ní jánábà la àtòkú akàntẹ́ òǹkalẹ̀ ni àtàníyàn tí bá ṣe wọṣọ fún ó tán ń tẹ̀lé kọ́nù. Ẹ̀yìn tí ẹ̀ tẹ̀lé wí alàyè lẹ́wò kú. Ó lọ wẹ̀ra rẹ̀ ná. Wọn ò gbọ́ mọ́ ni. Àtẹ̀yìn ọ̀dọ́ ọ̀dọ́ làǹgbà tẹ́ mà níyàn. Tó kù bá sì kọ́ ẹ̀pọ̀ ìgbẹ̀rẹ̀ grand bẹ́ẹ̀ tí orun gbólẹ̀ máa rún ọtí. Wọ́n wá sọ̀rọ̀ báyìí, kí lẹ̀ mà tá ń ké? Gbogbo ẹ̀ tẹ́ máa rọ́ wá bẹ̀rẹ̀ grand tẹ́ máa lẹ́fẹ̀ẹ́ para yín, ó yẹ sọ tá ń ké. Kí là ń ké? Sorry, àǹtí lọ náà ní àpá. Allahu Akbar, àǹtí ọ̀run rí. Allahu Akbar, ǹjẹ́ ìdálò ní bàjẹ́. Èyàn ọ̀dọ́fà torí yín sì pé tẹ́ há orin tójú tó dì, ẹ wá lè há nǹkan ṣẹ́jú méjì.
تعلم.
Kò dá, ó burú jáì.
فليس المرء يولد عالما.
Wọ́n wá ya òdo, wọ́n wá yẹ etí sí fún ọ níbi ọ̀rọ̀ ẹ̀sìn, ó burú jáì, ọ̀gbìyànjú ọkùnà.
Ó kùnà.
وليس أخو علم كمن هو جاهل.
Ẹ̀yin ọ̀dọ́ nínú àwọn àfáà tí ń bá yín sọ súná, ẹ táàkì wọn, ẹgbẹ́ pẹ́sọ̀ lé lórí àfáà máa dá wa lẹ́kọ̀ọ́. Mùfásírù yìí kọ́ máa dá ẹ lẹ́kọ̀ọ́ lásùbà lásùbà. Kì í ṣe òde kágbádọ́ máa wọlé bí eégún.
Eégún. Ẹ dá wa lẹ́kọ̀ọ́ àfà.
Ẹ dá wa lẹ́kọ̀ọ́ lẹ́yìn àsùbà. Ẹ tún pè mí mọ́gìrìbì sí ìṣáì, wàá máa dá wa lẹ́kọ̀ọ́.
Ẹ dá wa lẹ́kọ̀ọ́.
N tó bàrún jẹ́, n tó túnrun ṣe.
Ẹ jẹ́ ó yé wa.
Ẹ wá kọ́ wa, kì í ṣe kóde òde kan máa sígbáwò, haramu jíjẹ.
Jíjẹ.
Ìgbà tí èèyàn kú, ìyá tó sáré oṣù kan, ó tún wá dégbẹ́ èèyàn 40. Sótì san gbèsè hospital tán. Èèyàn kan náà náà kọ àfa àṣàlẹ̀. Àfa àkọmọ̀kí. Èèyàn kan náà ní jẹ́ bẹ́ẹ̀ o. Àfa òkè.
Àfá tó ga.
Àfa tó ga. Ẹnìkan náà ní o. Àfa pupa. Àfa mọ̀nkànní. Kòkòrò. Yóò wá kọ́ rẹ́gẹ́dẹ́, yóò wá gba envelope èèyàn 10.
Àfá dáńdó àlá.
Ẹnìkan náà yóò wá fún. Torí kí ni màmá? Ẹ jẹ́ n sọ fún yín, n tọ́lọ̀ bá ṣe ẹnìkan ò lè ṣe. N tí ò ní là ó kò ní là ó.
Ní là ọ́.
Ẹ̀yin tẹ̀ ná owó bẹ̀ kí lẹ fi ṣe?
Kí lẹ fi ṣe?
Sẹ́bẹ̀ yìí lọ́mọ yín yàtara wọn tó ń gbọ́tọ̀ tí mọ̀ yìí. Àbí kí ó tọ́ lọ kí tọ́ máa rí ọbọ̀ ké sógùn rẹ̀ ò ti run.
Oòrùn.
Sí ká ké yòókù àbí a máa lọ? Wàhálà wọn ti pọ̀ jù.
Ọ̀pọ̀ jù.
Gbogbo lè gbọ́ ẹ̀yìn ìlú, wọ́n máa jà sí mọ́sálásí, èmi náà dá tèmi kọ́ mọ́sálásí méjì mẹ́ta, wọ́n á close ara wọn. Ṣé kan tí ìkúnná? Ilé ẹ̀rọ ló sọ di mọ́sálásí.
Ilé ọdẹ.
Ilé ọdẹ. Bẹ́ẹ̀ bá rúkú yóò forí gbá gàrà ni níbi tó họ́ dé. Ṣé ilé Ọlọ́run náà nù? Ojú òtí ẹ̀ tí ọ, ṣé ń tọ́ pé nílé Ọlọ́run nù?
Allahu Akbar.
Aha.
أو ظلموا أنفسهم ذكروا الله.
Àbí tí a bá ṣàbòsí fórí ara wọn, wọ́n máa rántí Ọlọ́run.
Wọ́n máa rántí Ọlọ́run.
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 Jàmáà, ẹ jẹ́ kọ́ náà jókòó sí wa lẹ́mìí.
Yóò jókòó sí alẹ́ mẹ́.
Bóyá.
فاستغفروا لذنوبهم.
Wọ́n máa wá àforíjì fẹ́ṣẹ̀ tí wọ́n ṣẹ̀.
Tí wọ́n ṣẹ̀.
Dákun wọ́tọ̀ wà ń bí fọkàn túbà.
Fọkàn túbá lé ní.
Ó sì gbowó lọ́wọ́ ọkùnrin fá, ó sì tán ọjọ́ tó ń lọlé ọkọ. Kódà kò rí káàdì rẹ̀. Òun bá tún dé bí ṣe ń dé, ó tún kó su wá. Wọ́n ló ti lọlé ọkọ ìjẹta. Ó jàǹdí mọ́lẹ̀ ń rọ́ mi lé lórí ni.
Allahu Akbar.
Ṣé gbọ́? Ń ṣẹlẹ̀.
Ń ṣẹlẹ̀.
Ẹ̀yin ọmọ mi tẹ́ ń jókòó tì mí ní wáàsí.
Ní wáàsí.
Ha! Ẹ má náwó òkúta kẹ́ má ra ọjà yẹ̀pẹ̀.
Ọmọ bá rí dá yẹ̀pẹ̀.
Òdodo lẹ́gbọ́n. Gbogbo orí kéèyàn máa ń yàn jẹ o. Ìyún yẹn lòmí ìjẹ́ tí ó yíwọ́ o.
Yóò yí ọlọ́.
Ah ah. Wọ́n sì ń tan ọkùnrin fá. N tí ò sí ọ ló sí ọ, ọtún ló rẹ̀ ìyá rẹ̀. Wọ́n sì gbọ́ owó débi èpè. Wọ́n wà rántí Ọlọ́run.
Rántí Ọlọ́run.
ومن يغفر الذنوب إلا الله.
Ẹnìkan ò lè forí ẹ̀ṣẹ̀ jìyàn àfọlọ́n.
Àfọlọ́hun nìkan ló lè forí ẹ̀ṣẹ̀ jẹ̀dá.
Kò sí.
Kò sí.
Ọlọ́run ni o.
Ọlọ́run ní.
ولم يصروا على ما فعلوا وهم يعلمون.
Àlè ìsìráàrù wọn ò wá ní tẹ̀rì, wọn ò ní dúró ṣinṣin àlámọ́ fàálù lórí ìwà burúkú tẹ wù.
Tí wọ́n wù.
Wà wọ́n yà àlẹ́mú, wọ́n sì mọ̀ pọ́ ló jẹ́ àwọn ìyá ìrú máa bà wọ́n.
Ẹ̀wọ́ máa bà wọ́n.
Àlè ìsìráàrù nù.
Ní forí bú sí yàn.
Wọn ò ní tẹ̀rì sínú ẹ̀, àwọn ò lè forí ibú lẹ̀, wọn ò ní máa forí ibú sèyàn ràn. Ọmọ ọlọ́mọ ń lọlé ọkọ jẹ́ẹ́jẹ́, ẹ ti pàdé rí kádàrá lé kẹ́pà áà wọ́n sì lágbájá ni wọ́n ń sìn lónìí. Mo ti gbó, kò sẹ́kùn pa àmọ́ mo fọ́. Ọkọ ti wá gbọ́, ń jọ ìyàwó ni wedding dàrú.
Allah.
Láti ní tọ́lọ̀ ti bò.
Tó ti bò.
Ọ sì bá tú.
Ó tú síta.
Máa retí tiẹ̀ náà.
Tiẹ̀ náà.
Tó bá kọ̀ra yóò tó kọ̀ra fún ọ.
Yọ kọ̀la fún ọ.
Ọ máa náwó báyìí yóò sì máa yẹ.
Yọ máa yẹ fún ọ.
Torọ́ ti fẹ́nu rẹ ba ayé aláyé jẹ́.
Allahu Akbar.
Wọn ò gbọ́.
Anamallahu alaykum.
Wọn ò gbọ́.
Anamallahu alaykum.
Ọtí kọ ọkùnrin lé ọtí kọ, ìwọ ni kò lè ṣe dáadáa ni.
Lè ṣe dáadáa.
Bóyá àsìkò tó fi lọ, bóyá rẹ̀ ti ń ṣe ti kú lára rẹ̀.
Kú lára ẹ̀.
Gbà tí wọ́n fẹ́ ní sàárẹ̀. Ọ sì lọ tán, èwo tó ní tó ń broadcast lọ, ẹ̀ ṣẹ̀kan sọmọ ní. Kó sáwọn bá níyàwó mi. Bóyá náà ti wò ó sàtọ́ ọmọ.
Orí Indomie ni.
Bóyá wàhálà rẹ̀ gan ní fún ní depression.
2 minutes.
Wọn ò gbọ́.
أولئك جزاؤهم مغفرة من ربهم.
Ọlọ́run tá a kàkà rẹ̀ wọ̀nyí.
Tá a kàkálẹ̀ wọn.
Ẹ̀san tọ́lọ̀ wọn san wọn ni àforíjì látọ̀dọ̀ Ọlọ́run ọba wọn.
Ọ̀dọ̀ Ọlọ́run ọba.
وجنات تجري من تحتها الأنهار.
Wọ́n sì wà ní Jẹ́nà táwọn akérèmọdò ń sàn lábẹ́ rẹ̀. Odò omi, odò wàrà, ẹ̀gbọ́n dáadáa báyìí,
Wàrà.
نعم.
àtodò oyin àti ọtí tí ìṣe sì kọmu.
Oyin. Ọtí.
Juice ẹlẹ́rìndòdò.
Ẹlẹ́rìndòdò.
Tọrọmù tí ni ọtí èyí tó gbọ́ látàárọ̀ náà nù.
خالدين فيها.
Wọ́n wà bẹ̀ tí wọ́n ní jáde máa.
ونعم أجر العاملين.
Wà ní mà ní mà.
ونعم ونعم أجر العاملين.
Wọ́n náà wí àfàdé adákẹ́rìn làfàdé adákẹ́rìn mọ̀ pé tí.
ونعم أجر العاملين.
Ẹjẹ́ àjọ wí.
ونعم أجر العاملين.
Ọlọ́run kó sí àmọ́ wa. Mo táwọ̀ mi ọ̀tẹ́ tiẹ̀, Ọlọ́run kó sí àmọ́ wọn.
Ọlọ́run kò sí àmọ́ wọn.
آمين.
Máa ké tiẹ̀ lọ àfáà mi.
قد
Wà ní ẹ̀mà.
ونعم أجر العاملين.
Ibi tá a ti sùn lálẹ́ yìí ni.
ونعم أجر العاملين.
Ìwọ́n tó ń kọ́sẹ́ lọ́wọ́, ìwọ́n náà wí ká gbọ́.
ونعم أجر العاملين. ونعم أجر العاملين.
Ọlọ́run dákun jẹ́ àbá níbi tó ti kí akúṣẹ́.
Àmín.
ونعم أجر
Ẹ̀ ṣe àmín.
Àmín.
العاملين.
Gbogbo táwọn wí látàárọ̀ yìí, a pè á sákìyèsí ni.
Bẹ́ẹ̀ni.
Èyàn ṣe fò ògùn di arọ́wà sí dàdá nì. Wọ́n náà bá jẹ́ òpèrò ẹ kú o. Pàwátàn. Àní ìrọ̀rẹ́ ò pé.
Kò pé.
Ashhadu an la ilaha illallah kò pé.
Kò pé.
Ó sì gbọ́dọ̀ pé.
Ó gbọ́dọ̀ pé.
Ó gbọ́dọ̀ pé Ọlọ́run pẹ̀lú ohun tó dínkù.
Ó dínkù.
Àwọn ọ̀dọ́ ti kéwúdé.
Ọkẹ́ òde.
Ẹ wá lẹ́ẹ̀ ní sún fún wọn. Ń jẹ́ tí kú bá dé ẹlẹ́ẹ̀kú wọn.
Ẹlẹ́ẹ̀kú mọ́.
Ẹ náà mọ́ tẹ́ ẹran lé kéwú ẹ lò wọ́n.
Ẹ lò wọ́n.
Èyí tó fẹ́ gbé rí ẹ tẹ̀rawọ́ rẹ̀ bá. Ará àtàfún máa ń pèsè bẹ́yìn lẹ bí lágbájá ẹ máa lò wọ́n. Ṣebí kí wọ́n ti pawó fún yín kẹ́ jẹ ni tí ẹ fẹ́ kú sórí wàhálà ni.
Ní aago 2, ó ní àsọ̀láàtú mi náà omi.
Láago 2. Wọ́n ní mi lódó ní ìyẹn máa sùn lọ́sàn-án náà. Ajíyàn náà rẹ̀.
ونعم العاملين.
Àwọn tí ń wá káàkiri àgbáyé, ọlọ́mọdé ó bàjẹ́ fún wọn.
ونعم أجر العاملين.
Gbogbo yín lẹ́la àlùbáríkà.
ونعم
Ẹ ṣoríire.
أجر العاملين.
Níjọ́ tí wàhálà dé,
Tó dé.
tí wàhálà dé sí Abubakar tí a bí ní tí ò fẹ́ mọ̀ túmọ̀ rẹ̀.
Tó dé. Ọ̀fẹ́ mọ̀ túmọ̀ ẹ̀.
Sí di adó sì sí láàrin wọn mọ́gbà náà.
Ẹ̀sùn bẹ̀ mọ́.
Àlí ti kúrò láàrin wọn.
Ti kú láàrin wọn.
Wọn fún lẹ́tọ̀ọ́ ọ̀hún.
Kò fún lẹ́tọ̀ ọ̀hún.
Ní ẹ bá ránṣẹ́ sí i.
Wọ́n ránṣẹ́ sí.
Níjọ́ náà ó kéré láàrin wọn.
Kéré.
Ṣùgbọ́n wọ́n rí i pé ìmọ̀ ń bẹ, màlúmọ́ ti ń bẹ, òbísọ̀ bínú. Èyí náà tiẹ̀ tó gbà tó rókì. Ọlọ́lá gíga. Allah Akbar.
ونعم أجر العاملين.
Kò ní ìdí kọ́ ra jàrẹ̀ bí aláti sàrọ́dí mọ́ ọ̀nà ọmọ ọba ọ̀ràn ní.
ونعم
Torí òun rí ìtọ́ ọ̀rà tó sì sáìsì rẹ̀.
أجر العاملين.
A ṣe DNA.
ونعم أجر العاملين.
Mú tí ò gbọ́, ó tún rẹ́sítà láìtì gan, ó tún fún ọ. Bó láwà yẹjú ẹ sí báyìí.
ونعم أجر العاملين.
Ṣẹ̀rífì ò gbọ́, ẹ̀kẹ́rẹ́ mú pé bá.
ونعم أجر العاملين.
Àwọn àgbààgbà sàábé wá jòkó.
Jòkó.
Wọ́n lè tí ẹ gbé wáyé kọjá agbára wa.
Kọjá wa.
Ẹjẹ́ ránṣẹ́ sí Àlí.
Àlí.
Karramallahu wajha.
Àmín.
Ó fẹ́ yíwọ́.
Ẹ yíwọ́.
Òun ló sì máa ń pa rẹ̀ jù wá lọ.
Ọlọ́mọ jù wá lọ.
Àní ò ságbàlagbà ẹ̀yọ̀ǹda fọ́mọdé tó bá nímọ̀.
Ẹjẹ́ wọn lò mọ̀.
Àwa ni, àwa ni, àwa ni, mọ́sálásì tútán.
Ó tú tán.
Wọn ò rí tó dá gbọ́ mọ́. Wọn ò rí tó dá gbọ́ mọ́ dòní. Lẹ́yìn kọ́lá kọ́lé ìhù tí ìta ṣòro lákàyà Musa. Láti ojú ọba lákàyà lóṣù. Èyí náà lè sì tẹ̀lé ẹ lọ léèké. Ẹni tí a bá dé kọ́lọ̀ tí wọ́n jù yín lọ. Wọ́n jù yín lọ tẹ́ ẹ̀ tí wọ́n rí gbígbà. Ẹ̀wọ̀n nǹkan síbi tí ó ti kírun, ìtí kírun rọ lẹ́sẹ̀, ìkan kírun ní ń sàn ẹ̀kọ́, ìkan kírun ló gbẹ́ngbẹ́ ní mú omi gèrè. Ẹ̀wọ́n ní tí ẹ̀ bá kú tán ọmọ yín ò ní dára. Ah, tèmi kọ́ wo ẹ̀ máa dára lójú mi ni o. Tí fẹ̀yìntì ẹjọ́wọ́ tí fẹ̀yìntì tẹ́ máa dára ẹjẹ́ tí ń dà. Abalẹ́kọ́sẹ̀ tí kó dé níbi ìdá àdúgbò náà wíjì.
ونعم أجر العاملين.
Ọ̀nà rí ọlẹ́kọ̀ọ́.
ونعم أجر العاملين.
Ìjòkó ọba ní ekéwù.
ونعم أجر العاملين.
Ṣàrífù ní sẹ́ tí ìládé ni.
Ṣé ò ní là?
Ọ̀lọ́lá. Àwọn kan náà sì lọ atán. Wọ́n lọ atán tí wọ́n lọ sí wá sí látán.
ونعم أجر العاملين.
Ṣèbí lójú ayé mi láti ń ṣe yìí. Lèmi náà fi gbà pé àlùbáríkà mi kì í ṣe àgàn.
Ó kọ̀yà gan.
ونعم أجر العاملين.
Bilhaqi anzalnahu wa bilhaqi nazal.
Nazal.
Wọ́n sọ̀kalẹ̀ sí mi lá, Ọlọ́run tara mi sọ̀kalẹ̀ fún àwọn tó pọ̀.
Bẹ́ẹ̀ni, nínú ayé.
Àbí òtán?
Ọ̀tàn. Àbùsẹ̀bùsẹ̀.
Ẹ̀wá lọ́mọdé ò ní fọ̀ lẹ́yìn yín. Tí ni a ní wá ní rárá, ó rí àtì sí yẹn.
Bẹ́ẹ̀ni, ó bínú.
Ó ní wá, ń lè dúró láàrin torí ẹ̀yàn mi jẹ.
Ìwá. Èèyàn mi jẹ́. Ẹ̀fún mi lẹ́tọ̀ọ́ mi.
Ìmọ̀ tọ́sá yà Nábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wọ́n tún rán yẹn kejì lọ.
Tó rán yẹn kejì lọ.
Ojú fẹ́ ti Islam. Ó lẹ́yìn tẹ́ lè jẹ́ pé ẹ máa dára.
Ẹ máa dáná.
Àwọn aránṣẹ́ sí lẹ́ẹ̀kẹta pé ajíbìlì Islam àwọn agífẹ́lẹ̀ Islam. Bí ọba tiẹ̀ dá wa lóhùn, dá Islam lóhùn.
Tọ́ dá wa lóhùn. Dá Ìsìlámì lóhùn.
Àwọn kìnnìún wọn fẹ́ nà á máa lè.
Wọ́n fẹ́ nà á mọ́lé.
Àbí Ṣàánú Islam, ràn Islam lọ́wọ́, mọ́jọ́jú ti Islam.
Mọ́jọ́jú ti Ṣe jáde.
Gbọ́dọ̀ tó gbọ́ tó yẹ jáde nù. Ló bá débẹ̀, oníkílẹ̀ lẹ́ ń béèrè.
Ilẹ̀ ń béèrè.
Ha, inú ọ̀sàbí ikú náà wá dùn. Àwọn ọmọ yín wá ń rí yín láàrí ìbànújẹ́. Àwọn ọmọ wẹrẹ tó yẹ kẹ́pín wá sí fún wọ̀sí lálàmísì kẹfẹ́yìntì kẹ́kẹ́ ó kẹ̀ mọ́ rábà náà pé àti láwọn ọmọ bóòlù ẹ̀ sí ń wí wàlẹ́sà sí ń bí ìyá kúrú sí ń bì ààlẹ́ yìí sàlá sí ń bì ní kò lè yí ọ.
ونعم أجر العاملين.
Wọ́n á di èsù.
ونعم أجر العاملين. ونعم أجر العاملين.
Jẹ́mọ́ ẹ̀dá mi lónìí. Àá. Tẹ́lọ̀ tí rán sòkòtò tó ya lábẹ́ lọ́dọ̀ tẹ́lọ̀. Adíyeye. Bẹ́ẹ̀ bá lọ gbé irú aṣọ mufti fún àbí irú tí a ní àá ṣọ́ọ̀bù jẹ́ ti níran nù.
Bẹ́ẹ̀ni, kò ní tẹ́rí sí.
Ẹ̀sùn mélòó la ní kó wá? Kálukú mọ́bi tí a máa lọ àbí? Tó náà ti rán sọ yín ò papọ̀. A sì nínú náà tí ò lè sanwó tó pọ̀. Aṣọ alọ́mọ̀lá yóò máa fà lóde à. Bá ń kọ́ ọ̀ lè sanwó tó pọ̀.
ونعم
Dákẹ́ aṣọ wà níbi ìyẹ̀rì.
أجر العاملين. ونعم
Wọ́n wà lọ́sọ bí aṣọ nọ́ọ̀sì fún.
أجر العاملين. ونعم أجر العاملين.
Kí ló ń wí lárúbáwá? Bó lọ wí.
ونعم أجر العاملين.
Bí Sídì Àlì ṣe jáde sáwọn ọ̀tá báyìí, ó fínísì wọn ni.
Jáde sí wọn. Wọ́n parí wọn yẹn.
Bí Ìsìlámù ṣe gòkè nu.
Ìsìlámù wá gòkè.
Kò sí tó burú bí ká béèrè nǹkan lọ́wọ́ ẹni tó bá mọ̀ ju ọ̀lọ́, kódà kó sọmọ tó bínú, kójú ó sàtìmọ́ tì ọ́.
Bí wọ́n tì ọ́.
Àbí ìwọ ló tapẹ́ rẹ pé wọ́n lè mọ́mù. Wọ́n sì ní kó ṣe tàkìm ńlá ó máa kíá kíá. Wọ́n lọ́kùn kíá. Wọ́n tún sọ sí létí. Ìpìlẹ̀ ní wí kíá.
Tí àgbà tó yẹ dànù.
Ẹ̀gbọ́n tí ń sọ. N tó lè dójú tí Islam wọ́n jà sí mọ́.
Àwọn ṣe má.
Tẹ́ bá níbi tí ẹ ti fẹ́ sìn nǹkan tẹ́ fẹ́ pàfọ́, ẹ lọ wá ẹni tó dẹ̀ pìrìsẹ́ǹtì ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti lè gbà yìí, gbogbo ọ̀ràn yín gbà yìí.
Bẹ́ẹ̀ni, ẹ̀dẹ̀ ni.
Mọ́sálásí yín gbà yìí.
Wọ́n gbà yìí.
Èwo là ń fagídí síbẹ̀ tọ́ọ̀sì máa ń ṣe.
Báwo máa ṣe ọwọ́ àtakú.
Bó lọ wí.
ونعم أجر العاملين.
Ọ̀fẹ́ ká jí ó bàjẹ́.
ونعم أجر العاملين.
Ẹ̀yin ọ̀dọ́ ẹlẹgbẹ́ àbẹ́ ẹ̀gbọ́n. Ẹ̀ dàgbà lé kéwò. À kó fọ́ọ̀mù wá níjọ́ mẹ́jọ.
Inshallah.
Àwọn tí ó gba fọ́ọ̀mù ẹ̀kọ́ ọ̀rọ̀lẹ́.
Ẹ̀kọ́ ọ̀rọ̀lẹ́.
Ẹ̀kọ́ àgbà.
Ẹ̀kọ́ àgbà ti rọ̀lẹ́.
À kó fọ́ọ̀mù wá.
Bẹ́ẹ̀ni.
Bóyá ń gbọ́ wà sí dànù, abẹ́ síríọ̀sì á mọ̀.
Àwọn àbá ń bẹ jìgànjìgàn.
Ẹ̀sìn ni máa mọ̀ kéwú.
Ó sì lè má máa kéwú.
Ẹ̀sìn ni máa mọ̀ nǹkan ẹ̀sìn. Ẹ̀ dànù. Ẹlòmíì ò lè ké fátíà bẹ́ẹ̀ ti jòkó yìí. Fátíà.
Fátíhà. Kọ̀mọ́.
Látijọ́ iná ẹ̀yin ọ̀dọ́ ẹ̀tọ́ wọn bẹ́ẹ̀ kúlú fún àlá o. Kúlú fún akọ̀dọ́nkù àlè. Iṣẹ́ tó wọ́n sọ wá dà. Ẹ̀yin dìísí fa dìísí fa ẹ̀ wá wá mọ̀ kún mọ̀. Ẹ jọ ẹ má pé tí alásán ẹ̀yin náà ẹni tẹ́ fi ṣe ẹ̀sìn tẹ́ fi rálì jẹ́ náà wọ̀ ni.
Ẹ̀fẹ̀ lálẹ́ jẹ́ náwọ̀.
Ẹ̀kọ́ àgbà.
Ẹ̀kọ́ àgbà.
Mo ṣe fẹ́ wà àwọn tí ń tẹ̀lé alóòdodo pé ó yẹ ká wá mọ̀ kún mọ̀.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ṣe mọ̀kú wẹ̀ tó bá dára tó bá kú sọ fẹ́ kí kákáyé máa mọ̀kú wẹ̀. Ta ni ó wù ẹ̀bọ̀ lọ́ ti rí ọnu Ọlọ́run?
Wọ́n wú ẹ̀wọ̀n dáadáa.
Lẹ́gbọ̀n kò yẹn yín alẹ́lẹ́ alómi tó lè kọ́ yín o. Ẹ̀kọ́ àgbà, ẹ̀kọ́ àgbà gbọ́dọ̀ wà.
Ó gbọ́dọ̀ wà.
Lóbìnrin ilma min al-mahadala Ẹ wá mọ̀ láti ọgbà tẹ́ bá ti wà nínú ọ̀tẹ́, ìgbà tẹ́ fi dé ìtẹ́ni, tẹ́ fi lọ bọ́lọ̀ ọba ní ẹ máa wá mọ̀. Mo ti sọ yín orí ẹ ti fẹ́ tá sí náà. Sọ́jọ́ orí ìlà àmà kí ọjọ́ orí nǹkan fi kọ́sẹ́. Wọ́n tó lágbà tó bá dá mọ̀ bògì tí ó fọ́ méjì. Pẹ̀lú tó talẹ̀ lọ bí iṣẹ́. Ìkan náà ọ̀rẹ́ mi, ọdún dá àlùbáríkà ló pọ̀ sí.
Àmín.
Àwọn ọmọ kí wá ní jẹ̀ní ní site. Wọ́n ní máa sẹ́kí mo ti ní BSc mi báyìí, olówó nífa tó ní ilé iṣẹ́. Ó nígbà tí wọ́n fẹ́ lọ kàwé, àwọn ọmọ mi fi mí sí ẹ̀yẹ. Sàtífíkẹ́tì dọ́wọ́ mi nísìn. Ó di tí ẹ nìyẹn. Ìgbà mélòó la fi nímọ̀?
Ìgbà mélòó?
Atúnikẹ́ máa béèrè nǹkan láwẹ̀, ẹ̀ ní béèrè tó wà reasonable. Ẹni tí mo láwẹ̀, obìnrin kankan kọjá ara mi sí gẹ́gẹ́. Iná gbé ọ̀nà sí tí a ní ká béèrè náà. Ẹ dákun sí mo láwẹ̀, wọ́n á ń kírun lọ́ba ẹ̀, ara ni wọ́n á sì fùkẹ́fùkẹ́fùkẹ́. Sí tí a ní ọmọ béèrè nù. Ládùn tó pọ̀ láyé ọ̀rọ̀ sọkúsọ. Dídìrín. Tí a máa béèrè nù. Wọ́n á wo fíìmù. Kàn rí pé ògì ń kán lára mi ni. Ẹ̀dá kò sí ẹjẹ́ ní.
ونعم أجر العاملين.
Ní fìdí bọ́tù.
ونعم أجر العاملين.
Chairman.
ونعم أجر العاملين.
Ọlọ́run àbẹ̀ ọ́.
Ọlọ́run abẹ́ ọ́.
Bá a ṣe ń pé síbi ìyọ́nù rẹ̀ là ń wá o.
Ìyọ́nú rẹ̀ là ń wá.
Alága wa sí.
Alága wá sí wa lẹ́ Àlàmísì.
Àjọ tí máa dá fọ́lọ́run.
Máa ń dá fọ́lọ́hun.
Lórúkọ bàbá àtìyá òun.
Lórúkọ bàbá àti ìyá òun.
Òun máa ń dájọ́.